You are welcome to this YouTube channel in Jesus' name. This channel was created for divine, soul lifting, and spiritual growth. God bless you as you click the subscribe button and turn up the notification bell so that you will be notified and get updated once we post new video. God bless you as you do so. And don't forget, Jesus is coming soon. Are you preparing for his coming? God bless you. Jesus is Lord.
Mo ń sáré ìje láti gba èrè. Mo ń sáré ìje láti lè dópin. Ẹni tó bẹ̀rẹ̀ kọ́lá òfin fún. Àyàfẹ́ ni tó bá forí títí tí dópin. Mo ń sáré ìje láti gba èrè. Kọjú síwájú, kó máa sáré lọ. Kọjú síwájú, kó máa sáré lọ. Are you on the right side on this journey? Are you with the Savior on this journey? Are you on the right path on this journey?
Ṣé wọ́n ló pa Jésù?
Bẹ́ẹ̀ ni, èmi mo pa Jésù.
Are you running the race with the
Ẹni bá dalẹ̀ àbálẹ̀ lọ ni. Àbí kí n kú pàdánù.
On this journey? Are you with the Savior on this journey? Are you on the right path on this journey?
Sáré ìfẹ́ dé. Sáré.
Kí lẹ sọ fún ṣẹlẹ̀? Okay, I'm coming right.
Mo dání, mo ti ń dúró ní ìtìrí àwọn ènìyàn bẹ́ẹ̀.
Láti ìgbà tẹ́ ti pè mí yẹn, ẹ sọ fún mi pé àtàná ló ti ṣẹlẹ̀. MK ńkọ́?
Àwọn ti kú látàná, ẹ̀sẹ̀ gbogbo náà ṣe sí i.
Yà ṣe.
Láti ló ní kọlọ wọn bá yín pé ẹ lè mọ ní sí.
Kíkọ́ ni mo lè yọ yín kúrò nínú ẹ̀wọ̀n yìí nítorí wípé ó sì ní ẹ̀ṣẹ̀. Lẹ́yìn tí mo ti fi ayé mi fún Olùgbàlà, ti di omi ara àti ẹ̀jẹ̀ ara mi. Nítorí náà, ẹnikẹ́ni tó bá rò ó láti ṣe mí níbi tàbí tó bá rò ó láti ṣe mí ní ìjàmbá, Olùgbàlà mi ló rò ó láti ṣe ní ìjàmbá. Kò sì sí ẹni tó lè bá ẹlẹ́dàá rẹ̀ jà tó lè yege. Kò sẹ́ni tó lè bá Ọlọ́run jà tó lè borí, torí wípé agbára Ọlọ́run ló ju agbára. Ọlọ́run ló dá gbogbo wa. A fẹ́ máa gbìyànjú láti bá Ọlọ́run jà. Nílẹ̀ wò, ẹnì kẹta yín ló ti fi ìsasọ́gbóra yìí. Ẹnì kẹta yín ni ò ní àǹfààní mìíràn mọ́ yìí. Ṣùgbọ́n ẹ̀yin sì ní àǹfààní mìíràn láti lè fi ayé yín fún Jésù Kristi. Ẹ lè kúrò nínú tí ẹ kóra yín sí. Torí wípé tí ẹ bá ti kú, kò sí agbára nínú ìjọ láti lè kúrò nínú nǹkan tí ẹ wà. Mi ò ní agbára kankan kò sí ẹ ṣetán láti fún Jésù Kristi.
Rò ó, lóòótọ́ ni ó ní lọ́kàn láti ṣe ọ́ ní jàm̀bá, àmọ́ ìwọ ni a kò fẹ́ láti
Hello? Ah, o ò lè wá sí ilé ọ̀dọ̀ mi báyìí torí pé mi ò sí nílé. Mi ò sí nílé báyìí, ibi tí mo tiẹ̀ wà ó jìnnà sílé. Bẹ́ẹ̀ni, bí báwo ni mo ṣe lè júwe fún ẹ náà o? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe kókó tó ní láti rí mi nísinsìnyí? Ó ṣe kókó gan. Ok, sí wàhálà. Tó bá ti dé. Smart ni orúkọ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe Smart ni bàbá àti ìyá sọ ẹ́. Samuel ni bàbá àti ìyá sọ ẹ́. Láti òní lọ, Samuel náà ni wọ́n máa pè é nítorí pé ó ti di àtẹ̀lé Jésù. Lẹ́yìn tó ti wá fi ayé rẹ̀ fún Jésù Kristi yìí, ohun tí o nílò láti máa ṣe, o ní láti máa tẹ̀lé àwọn òfin tí Jésù là kalẹ̀. Lára rẹ̀ ló ti sọ wípé follow peace with all men. Ó ní ká wà ní àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Lẹ́yìn ẹ̀ ló wá sọ wípé àti ìwà mímọ́. Àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo ó ṣe kókó gan o. Ó ṣe kókó gan. Ó ṣe kókó. Nígbà tí Bíbélì sọ fún wa wípé follow peace with all men and holiness, without which no man shall see the Lord. Láìsí àwọn méjèèjì yìí, kò sí bí ẹnìkan ṣe fẹ́ rí Ọlọ́run. Nígbà tó sọ fún wa wípé ká tẹ̀lé àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́. Ohun méjèèjì yìí a nílò rẹ̀ kó tó di wípé a lè rí Ọlọ́run. Èyí mú mi rántí ìtàn àwọn ọ̀rẹ́ mẹ́ta kan. Àwọn ọ̀rẹ́ mẹ́ta yìí, a ti kọ́ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n ó jọ ṣe papọ̀ láti lè jẹ́ kí wọ́n ṣoríire láyé. Ìbáṣepọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó mú kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí orí wọn kó wá sókè. Ṣùgbọ́n nítorí pé ìkan nínú àwọn ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ní owó dáadáa, àwọn yòókù ò sì tíì lówó. Wọ́n wá wò wípé ẹni tó lówó yìí, àwa yòókù wá wà níbí a lówó, a sì jọ jẹ́ ọ̀rẹ́ láti kékeré. Wọ́n ro èrò burúkú lọ́kàn wọn. Ní ìgbà tí ó di ọjọ́ kan, ọ̀rẹ́ wọn tó lówó yìí ó pè wọ́n wá láti wá ṣe àpèjẹ. Ó fẹ́ ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá ń bẹ̀, òun nìkan gan ló wà ń bẹ̀, kò sí ẹlòmíràn ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n mú nǹkan kan jáde ní àpò rẹ̀, wọ́n gbọ́n sínú ọtí ẹ̀. Ọtí ẹlẹ́rìndòdò tó gbé síwájú, wọ́n gbọ́n síbẹ̀ láì ṣe pé ó mọ̀. Nígbà tí ọ̀rẹ́ wọn yìí tó mu ọtí yìí, ó bẹ̀rẹ̀ sí ń pọ̀ kàkà kú, ó ń ṣe bí ẹni tó ti fẹ́ kú. Ojú ẹsẹ̀ ni lọ́ọ̀yà rẹ̀ wọlé. Nígbà tó wọlé, ó jẹ́ kó yé wọn wípé olówó yìí ó ti ṣètò àwọn nǹkan kan sílẹ̀, nítorí ẹ̀ ló ṣe pe àwọn ọ̀rẹ́ rẹ̀ wá kí wọ́n lè wá parí àwọn ètò yẹn. Ó ṣètò rẹ̀ sílẹ̀ wípé ó fẹ́ fi orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta sí orí gbogbo ogún tó ní, wípé kó jẹ́ wípé tí ẹnìkan tí ò bá fọwọ́ sí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kan. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà gbọ́dọ̀ fọwọ́ sí. Kódà kí olówó yìí kó fẹ́ gbé mọ́tò jáde kúrò nílé, tí àwọn yòókù ò bá fọwọ́ sí pé kó gbé jáde, wọn ò ní lè gbé jáde níbi tó fẹ́ ṣe é dé.
Ṣùgbọ́n wọ́n kánjú nítorí pé wọn ò ní ìfẹ́, wọn ò dẹ̀ gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n kánjú ju Ọlọ́run lọ, wọ́n wá ṣe ohun tí ò dára. Ẹni tó yẹ kó fún àwọn lórí sókè ló wá di wípé wá di ẹni tí wọ́n ṣekú pa. Lẹ́yìn èyí, wọ́n jẹ́wọ́ fún agbẹjọ́rò yìí, wọ́n jẹ́wọ́ ohun gbogbo tí wọ́n ti ṣe ní ìkọ̀kọ̀. Ó sì kó wọn, ó fà wọ́n lé agbófinró lọ́wọ́. Ọgbà ẹ̀wọ̀n ni wọ́n lo gbogbo ìgbésí ayé wọn tó kù ni wọ́n ti lò. A ó rí wípé àkọ́kọ́ nínú ìtàn tí kékeré tí mo rọra sọ yìí, wọn ò ní Jésù Kristi nínú ayé wọn. Nítorí pé ká ní wọ́n gba Jésù Kristi sínú ayé wọn, wọn ò ní lè ṣe ohun tí wọ́n ṣe yìí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé wọn ò gbé pẹ̀lú àlàáfíà, wọn ò ní ìfẹ́ ọmọnìkejì wọn. Bíbélì jẹ́ kó yé wa. Ó ní a gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run, ká fẹ́ràn Ọlọ́run pẹ̀lú ohun gbogbo tí a ní, ká fẹ́ràn Ọlọ́run pẹ̀lú gbogbo àyà wa, gbogbo ara wa, gbogbo ẹsẹ̀ wa, gbogbo ọwọ́ wa, gbogbo orí wa àti gbogbo ọkàn wa. Lẹ́yìn náà, ó wá ní fẹ́ràn ọmọnìkejì ẹ gẹ́gẹ́ bí ara rẹ̀. Jésù Kristi gangan gan ló sọ fún wa. Ó ní lẹ́yìn àwọn òfin méjèèjì yìí o, ó ní òfin kankan ò jù yẹn lọ. Ní wípé ẹni tí a bá fẹ́ràn, a ò ní jà lólè. Ẹni tí a bá fẹ́ràn tó bẹ́ẹ̀ gẹ́, a ò ní parọ́ fún. Ẹni tí a bá fẹ́ràn, a ò ní fẹ́ kí ohun burúkú kankan kó ṣẹlẹ̀ sí. A wò wípé ohun tí mo bá ti mọ̀ wípé tó bá ṣẹlẹ̀ sí mi o, kò ní, ó máa dùn mí tàbí kò ní bá mi lára mu, a ò ní fẹ́ ṣe sí ẹni yẹn. Ní ká fẹ́ràn ọmọnìkejì wa. Ẹnikẹ́ni tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ wa, a gbọ́dọ̀ fẹ́ràn wọn. Ohun tí a nílò nìyí. Ṣùgbọ́n inú mi dùn pé o ti fi ayé rẹ fún Jésù Kristi. Mo sì mọ̀ wípé ohun tí mo sọ yìí, ìwọ náà ó ti máa rí àpẹẹrẹ rẹ̀ nínú ayé rẹ. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù.
Mo rò pé mo ti gba Jésù Kristi gẹ́gẹ́ bí olùgbàlà mi lóòótọ́. Ṣùgbọ́n nǹkan tí mo mú dání, mo fẹ́ fi ṣe ní jàǹbá tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn tó sọ fún mi, a rí i pé ìwọ la pèsè sílẹ̀ láti so èmi àti àyànmọ́ mi papọ̀. Ṣùgbọ́n fún ìdí èyí.
Ní ìsinsìnyí tí o ti ṣetán láti fi ayé rẹ fún Kristi, kúnlẹ̀ kí a gbàdúrà. Ní orúkọ Jésù. Ó mà ṣe o. Ìgbà tí mo wà nínú ayé yẹn kò le tó báyìí. Ohun tó bá wù mí ni mo máa ń jẹ, bó tilẹ̀ jẹ́ pé mi ò mọ̀ pé mi ò ní ìrètí nígbà náà. Ṣùgbọ́n nísìnyí tí mo wá ní olùgbàlà, olùgbàlà, níbo ló fojú sí? Má jẹ́ kí ìyà jẹ mí mọ́. Ah! Ìyà yìí pọ̀, olùgbàlà, ṣàánú fún mi. Ṣàánú fún mi, má jẹ́ n ṣe ohun tí ò tọ́. Má jẹ́ n ronú láti ṣe ohun tí ò bá òfin ìwọ Ọlọ́run mu. Ṣàánú fún mi. Ṣàánú fún mi o. Ó ga o. Ah! Ta ló ju eléyìí sí bíbá? Ṣé pé báyìí lọlọ́run ṣe ń ṣàánú fún yàn? Èé, ₦1,000. Ah, Olúwa o ṣé o. ₦1,000 tán.
Káàbọ̀, káàbọ̀ sí ààfin mi Ìgànná.